Gbogbo ààwẹ̀ àti ìfọkànsìn ìfarajìn wa, Ọlọ́run dákun kó bá fi àlùbáríkà sí, kó ṣe é ní ìbádà fún wa. Mo fẹ́ ká pè àkíyèsí wa sí kinní kan. Ǹjẹ́ a lè rí ààwẹ̀ irú 2020 yẹn mọ́? Ẹlòmíà sọ wípé God forbid, Ọlọ́run má jẹ́, àbí Ọlọ́run má jẹ́ kọ́. Ó jọ pé ààwẹ̀ yẹn ló lágbára tí ó tóbi lójú wa jù. Mi ò sọ pé òun ló lọ́lá jù lọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n nǹkan tí mò ń sọ ni pé ìgbà yẹn ni lockdown wá wà, tí ìséde kónílégbélé wà nítorí àrùn coronavirus. Kò sí nǹkan kan táwọn èèyàn ń rò nígbà yẹn ju wípé kí corona yìí ṣáà lọ. Gbogbo wa fi ọkàn sìn, a gbàdúrà, a ṣe ìṣọ́ òru. Èyí tó tún wá lé ń bẹ̀ ni pé kò sí kíkójọ, kò sí jọ̀mọ́, kò sáyè pé a fẹ́ kí jímọ̀ ọjọ́ mẹ́jọ mẹ́jọ ká pọ̀ ńbẹ̀, kò sáyè tàràwì pé a fẹ́ kí ìrun aṣámú. Oníkálukú wà nílé ni ó ń ṣàdúà. Àwọn mọ́ṣáláṣí wà ní títì pa, gbogbo wa wà ní ìdákẹ́rọ́rọ́, wa ń ṣe bí ẹrú re. Kò sáyè pé tí wọ́n bá fẹ́ ṣínu, tó bá ṣínu tán, kó lọ búkà kó àbí ilé ọtí, kó lọ bí apalọ̀. Gbogbo ilé ọtí ló wà ní títì pa, kò sí klọ́ọ̀bù, kò sáyè patí. Èyí tí patí máa ń wálẹ̀ kọ̀ọ̀kan náà àwẹ̀, kò sáyè ẹ̀. Ẹ rí wípé ẹ àti ṣe ìbàjẹ́ kò rọrùn nínú àwẹ̀ 2020. Gbàwẹ̀, ṣínu, sùn ni. Àwọn èèyàn ń ṣàdúrà ńlé tọkàntọkàn. Kódà àwọn èèyàn tún bínú wọn kọ́ sí jímọ̀ fún wa o, kọ́ sí jímọ̀ fún wa o, wọ́n ṣe máa ní ká má kírun. Ọlọ́pàá kó àwọn èèyàn pàápàá. Nǹkan tó tún wá jẹ́ nǹkan tó rẹwà nínú àwẹ̀ 2020 yẹn ni wípé àwọn tí ò ń ṣe ẹlẹ́sìn mùsùlùmí náà tún wá gba àwẹ̀ yẹn tọkàntọkàn. Àwọn èèyàn ò fẹ́ mọ irú ẹlẹ́sìn tó ń ṣe àdúrà tàbí tó ń ṣe ìwúre lọ́wọ́. Nǹkan tí wọ́n sáà fẹ́ gbọ́ ni pé wọ́n fẹ́ gbọ́rọ̀ corona mọ́. Àbí boyfriend gan tí ìrówó jẹun lédè kó máa ní girlfriend wá bá wọn. Àbẹ́ẹ̀rí bẹ́ẹ̀ economy ṣe rí, ẹni tí ò lọ bí iṣẹ́, ṣé òun ló fẹ́ rówó lọ gbóbìnrin? Jẹ́ a tún lè rí irú àwẹ̀ bẹ́ẹ̀ mọ́? Ṣé tí kò bá sí wàhálà, ṣé irú àwẹ̀ tó mọ́ bẹ́ẹ̀ ò lè wà? Ṣé àwẹ̀ yẹn mọ́ lóòótọ́? Torí Ọlọ́run ló mọ èyí tó máa jẹ́ ìtẹ́wọ́gbà. Well, Ọlọ́run má jẹ́ ká rógun àjàkálẹ̀ àrùn mọ́ nílẹ̀ yìí o. Ìwọ̀nba fẹ́rẹ́fẹ́ tó kù, kọ́lọ́run bá fẹ́ dànù. Àánú Ọlọ́run, àlàáfíà ètò lọ́lá jù, kọ́lọ́run máa fi fún wa o. Kọ́lọ́run dákun kó ṣe àforíjì fún wa o. Kí lẹ̀yin rò sáwẹ̀ 2020? Kọ́lọ́run tẹ́ ọgbà tọdún yìí náà lọ́wọ́ wa. Mashallah.